Ẹ̀sà wèrè, ẹ̀sà níwòwò, ẹ̀sà òṣì, ẹ̀sà tó ń tọrọ owó, ẹ̀sà oníbàárà, ẹ̀sà kò wúlò, ẹ̀sà torí rẹ̀ pátán, irun jẹ mọ́ lórí, kò nírun lórí mọ́, olòṣì játijàti, aláìsàn. Gbogbo àwọn tó ń tẹ̀lé gbogbo pátá ló láìsàn. Torí ẹ̀ ló ṣe máa ní òun tewé kánsà, òun tewé HIV, gbogbo ewé ló ń tà, gbogbo àìsàn tó ń ṣe pátá ló ń tewé ẹ̀. Ẹni tó ń tewé immigration, bẹ́ẹ̀ ni tí gbogbo ọmọ ẹ̀yìn rẹ̀ ò níwèé pátápátá. Ẹni tó ń tewé immigration, ó ń tewé ẹjọ́, ẹjọ́ tún wọlé ba lọ́tún àtòsì. Onírọ́sìkàmá, ẹ wojú olè nígboro, olè ní Esabod o. Ẹ yé tẹ̀lé mọ́, ẹ yé ṣí ẹ prógámù ẹ̀ mọ́. Olè ní gbogbo ẹni tó bá ń ṣí ẹ prógámù Esabod. A ti gbé sórí YouTube, àwọn United Nations ti wà lórí kéèsì náà ti pẹ́, bẹ́ẹ̀ ni FBI náà ti bà á lọ́wọ́ sí i. Torí ẹ̀ ni wọ́n ṣe sọ ló ṣe send gbogbo ọjà tó bá ti send, wọn ò ní jọ wọlé mọ́. Gbogbo ẹni tó bá ti sún.